Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ìpèníjà àṣeyọrí apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Hósíà orí 13 ẹsẹ̀ 6. Gẹ́gẹ́ bí a ti bọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n yó, wọ́n yó, wọ́n sì gbé ọkàn wọn ga. Nítorí náà ni wọ́n ṣe gbàgbé mi. Hósíà orí 13 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Dáníẹ́lì orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 35. Wọn ó lé ọ kúrò láàrin ènìyàn, ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko. Wọn ó sì mú kí ìwọ kí ó jẹ koríko bí màlúù, wọn ó sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí ọ lára. Ìgbà méje yóò sì kọjá lórí rẹ, títí ìwọ ó fi mọ̀ pé Ọ̀gá-ògo ní í ṣe olórí ní ìjọba ènìyàn, òun á sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Àti gẹ́gẹ́ bí wọ́n sì ti pàṣẹ pé kí wọn kí ó fi kùkùté gbòǹgbò igi náà sílẹ̀, ìjọba rẹ yóò jẹ́ tìrẹ lẹ́yìn ìgbà tí o bá ti mọ̀ pé ọ̀run ní í ṣe olórí. Nítorí náà, ọba, jẹ́ kí ìmọ̀ràn mi kí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ, kí o sì fi òdodo já ẹ̀ṣẹ̀ rẹ kúrò àti àìṣedéédé rẹ nípa fífi àánú hàn fún àwọn tálákà, bí wọn yóò lè mú àlàáfíà rẹ pẹ́. Gbogbo èyí dé bá Nebukadnessari ọba. Lẹ́yìn oṣù 12, ó ń rìn kiri lórí ààfin ìjọba Bábélì. Ọba sì dáhùn, ó wí pé, kò ṣe pé èyí ni Bábélì ńlá tí èmi ti fi líle agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọláńlá mi. Bí ọ̀rọ̀ náà sì ti wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé, Nebukadnessari ọba, ìwọ li a sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ, a ó sì lé ọ kúrò láàrin ènìyàn. Ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọn ó sì mú ọ jẹ koríko bí màlúù. Ìgbà méje yóò sì kọjá lórí rẹ, títí ìwọ ó fi mọ̀ pé Ọ̀gá-ògo ní í ṣe olórí nínú ìjọba ènìyàn, òun ó sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Ní wákàtí kan náà ni nǹkan náà sì ṣẹ sí Nebukadnessari, a sì lé e kúrò láàrin ènìyàn, ó sì jẹ koríko bí màlúù, ó sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára títí irun orí rẹ̀ fi kún gẹ́gẹ́ bí ìyẹ́ idì, èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Ní òpin ìgbà náà, èmi Nebukadnessari sì gbé ojú mi sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá, èmi sì fi ìbùkún fún Ọ̀gá-ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba àìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìran dé ìran. Ẹsẹ̀ 25, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Gbogbo àwọn aráyé li a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn ọmọ aráyé. Kò sì sí ẹni tí í dá ọwọ́ rẹ̀ dúró, tàbí ẹni tí í wí fún un pé, kí ni ìwọ ń ṣe nì? Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń ṣe àṣeyọrí, ó sì jẹ́ nǹkan tó dára. Ṣùgbọ́n àṣeyọrí ní ìpèníjà tirẹ̀. Àṣeyọrí ti pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn run sẹ́yìn nítorí wọn kò múra fún àwọn ìpèníjà tí ó wà. Ní àwọn ọjọ́ díẹ̀ tó ń bọ̀, màá máa sọ lára àwọn ìpèníjà tí ó máa ń tẹ̀lé àṣeyọrí fún ọ. Mo lè má lè sọ gbogbo rẹ̀ fún ọ nínú àwọn ìpele yìí, ṣùgbọ́n mo lérò wípé ohun tí wàá kọ́ máa ràn ọ́ lọ́wọ́ láti múra fún àṣeyọrí nítorí wàá ní àṣeyọrí títí dópin ní orúkọ Jésù. Àmín. Ìpèníjà àṣeyọrí àkọ́kọ́ ni ìgbéraga. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 48 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 20, ìbùkún àkọ́bí ni a gbé fún Éfrémù láti ọwọ́ bàbá rẹ̀. Látàrí èyí, ó di ẹni gíga ju ẹ̀gbọ́n rẹ̀ lọ, Ménásè. Ìgbéraga wọlé, Ọlọ́run sì bẹ̀ ẹ́ ṣùgbọ́n kò gbọ́ràn. Lẹ́yìn náà, nínú ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 19, Ọlọ́run wípé kí a fi Éfrémù sílẹ̀. Nígbà tí a dé ìwé Hósíà orí 5 ẹsẹ̀ 9, Ọlọ́run wípé Éfrémù yóò di ahoro. Nínú ìwé Ìfihàn orí 7 ẹsẹ̀ 5 sí 8, nígbà tí a fi èdìdí sàmì sí àwọn ẹ̀yà Ísírẹ́lì, Éfráímù kò sí níbẹ̀. Ìgbéraga tí ó tẹ̀lé àṣeyọrí Éfráímù yọrí sí ìparun rẹ̀. Ìwé Òwe orí 16 ẹsẹ̀ 18 wípé ìgbéraga ní ṣáájú ìparun, agídí ọkàn ní ṣáájú ìṣubú. Àwọn tí ó wà ní ilẹ̀ kò lè bẹ̀rù ìṣubú. Bí o bá ṣe ń lọ sókè sí i, bẹ́ẹ̀ ni wàá máa ṣọ́ra láti má jábọ́. Ìṣọ́ra náà sì gbọ́dọ̀ mú ọ ní ìrẹ̀lẹ̀ bí o ṣe ń gòkè. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6 wípé ṣùgbọ́n ó ń fúnni ní oore ọ̀fẹ́ sí i, nítorí náà ni ó ṣe wípé Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni o lè ní àṣeyọrí kí o sì dúró nínú rẹ̀. Tí o bá di onígbéraga, Ọlọ́run yóò fa oore ọ̀fẹ́ rẹ̀ kúrò, àṣeyọrí èyí sì ní ìtìjú. Má jẹ́ kí Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀. Má gba ìgbéraga láàyè nínú ọkàn rẹ. Ṣe ohun gbogbo láti rí i dájú wípé o kò rí ara rẹ bí ẹni tí ó ṣe pàtàkì ju bí o ti wà lọ. Má fojú pa àwọn ènìyàn rẹ́, má sì rí ohun kan wípé ó kéré sí ọ. Jẹ́ kí ìwé Mátíù orí 20 ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 28 máa dún lórí rẹ wípé ẹni tí yóò ga jù gbọ́dọ̀ jẹ́ ìránṣẹ́ gbogbo ènìyàn. Jésù Kristi fi àpẹẹrẹ iṣẹ́ àti ìrẹ̀lẹ̀ hàn wá nínú ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Ó sọ fún wa gbangba wípé ọ̀nà láti di ẹni ńlá nínú ìjọba Ọlọ́run nìyí bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27. Olùfẹ́, máa wá láti jẹ́ ìránṣẹ́ jù kí á jẹ́ ìránṣẹ́ fún ọ kí Ọlọ́run kí ó lè túbọ̀ máa gbé ọ ga. Kókó ẹ̀kọ́ yìí, kò sí bí ó ti wù kí Ọlọ́run gbé ọ ga tó, má gba ìgbéraga láàyè nínú ọkàn rẹ. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Máàkù orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, Fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I